Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
We would like us to be on our feet the moment we sight her presence, because we will not be able to announce that our songs will be going on. Wọ́n á máa kọrin nígbà tá a bá wọlé, tá a bá ti rí wọn jájá dìde dúró. She's at the entrance now. Can we please stand up? Ẹ jọ̀ọ́, jẹ́ ká dìde dúró. Let's honor, give honor to whom honor is due. Àwọn kan láwọn bá ṣe nǹkan lónìí, táwọn olórin wa bá ti ṣetán kán bẹ̀rẹ̀ orin. Táwọn olórin wa bá ti fún wa lórin.
Ọlọ́run tó dá wọn ògo ìgbà ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ọlọ́run, Ọlọ́run tó dá wọn ògo ìgbà mi. Ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ọlọ́run, Ọlọ́run tó dá wọn ògo ìgbà mi. Ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ta ni ó, ta ni wọ́n tún gbé ga o? Bí kò ṣe bàbá lókè. Ta ni wọ́n tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run tó dá ògo ìgbà mi. Olórí Naomi ó wípé ìyẹ́ Ọlọ́run wa, ọba tó ń gbọ́ àdúrà, ògo yẹ Ọlọ́run ẹnjìníà, ọba tó ń gbọ́ àdúrà, ó ìyẹ́ Ọlọ́run, ọba tó ń gbọ́ àdúrà, ògo yẹ Ọlọ́run wa, ọba tó ń gbọ́ àdúrà. Olórí sọ wípé ó kà mí yẹ lẹ́mi ò lè dúpẹ́ bàbá. Ó kà mí yẹ lẹ́mi ò lè dúpẹ́ ọmọ. Ó kà mí yẹ lẹ́mi ò lè dúpẹ́ ẹbí mímọ́. Ó kà mí yẹ lẹ́mi ò lè dúpẹ́ bàbá. Ó kà mí yẹ lẹ́mi ò lè dúpẹ́ bàbá. Olórí Naomi. Ó kà mí yẹ lẹ́mi ò lè dúpẹ́ ọmọ. Màmá Tadé ní kàró. Mí yẹ lẹ́mi ò lè dúpẹ́. Ó kà mí yẹ lẹ́mi ò lè dúpẹ́ bàbá. Olórí bí ó kà mí yẹ lẹ́mi ò wá dúpẹ́ bàbá. Ó kà mí yẹ lẹ́mi ò lè dúpẹ́ ọmọ. Ó kà mí yẹ lẹ́mi ò lè dúpẹ́ ẹ̀mí mímọ́.
Àtìlẹ́yìn káyé máa yọ ní mo yọ̀ o. Àtìlẹ́yìn káyé máa yọ ní mo yọ̀ bàbá.
Ṣeun dà, ṣeun kọ́.
Ẹ kí bá ń pọ́n náà yà.
Irọ́ mi ṣe. Ó tàn sílẹ̀.
Ọlọ́jọ́bí bàbá Tadé ní káwò.
Máa bọ̀.
Olórí ṣọpẹ́ sẹ́lẹ̀dùmarè, wọ́n ṣọpẹ́ sáláàfin ọ̀run. Bàbá wí pé ẹ wá bá ra bàbá ọlọ́run ọ̀run o. Ẹ ti mọ̀ máa ra bàbá fọlọ́run ọ̀run o. Ó ní mímọ́ mímọ́ ṣe borí ògo ṣe borí olùgbàlà ṣe borí ògo olórí ayé ṣe borí ògo Èdùmàrè ṣe borí ògo bí mo ti ń fẹ̀gbẹ́ rajó lọ. Bí mo ti ń fẹ̀gbẹ́ rajó lọ. Olórí ayé ṣe borí Èdùmàrè ṣe borí onílé ọlá ṣe borí ògo Èdùmàrè ṣe borí ògo bí mo ṣe ń fẹ̀gbẹ́ rajó lọ. Bí mo ṣe ń fẹ̀gbẹ́ rajó lọ. Lórí mi tìrẹ lórí. Lórí mi, ọ̀nà mi, adoration mi tìrẹ lórí.
Thank you very much. I would like to plead with the organizers to please do me a very big favor.
Praise the Lord. Fìyìn fún Jésù olùràpadà wá fún wa o, tẹ́jẹ̀ rẹ̀ sílẹ̀ ó kú. Ó ní agbára tí lè fi gbàlà wá. Ọba ògo jọba títí láíláí. Amen. Our gracious God in heaven, we thank you. We worship you, Almighty God. Father, we thank you because thou art our God. You are our God in ages past. Heavenly King of glory, I want to appreciate you this day. 28 years ago, at exactly this time, there was a shout of joy in my family. Queen Naomi Shilekunola was giving birth to. It was a glorious day, a joyous day. Father, I worship you. You have spared her life to witness her 28 years birthday. Father, I thank you because you've been with her. You've been behind her. You've been a rock, a solid rock, a banner, a salvation. Father, I thank you because you have given me another opportunity to witness her birthday. Thank you because I am alive even to celebrate with her today. I worship your holy name. I bless you, God. I thank you, God. Òkú tó ti kú kò lè yìn ọ́, Jésù. Torí pé mo wà, mo máa yìn ọ́ o Bàbá. Alààyè ló máa yìn ọ́ o, òkú kò lè yìn ọ́. Alààyè ló máa yìn ọ́ o, òkú kò lè yìn ọ́. Òkú tó ti kú kò lè yìn ọ́ Jésù. Òkú tó ti kú kò lè yìn ọ́ Jésù. Torí pé mo wà, mo máa yìn ọ́ o Bàbá. Alààyè ló máa yìn ọ́ o, òkú kò lè yìn ọ́. Alààyè ló máa yìn ọ́ o, òkú kò lè yìn ọ́. Thank you, Lord, because we are all alive today to celebrate this wonderful day, this glorious day. Naomi Shilekunola has been a wonderful child. She has been blessed right from womb. She is endowed. God is with her. I want to thank you. God has so much used this beautiful girl for me, for the whole entire family. Naomi Shilekunola is like Joseph. He is a Daniel. I thank you, Lord, for what you are doing in our life. Thank you for what you are doing in this place today. Thank you for giving us occasion to celebrate with her. I worship you, God. Father, be thou exalted in Jesus' name. I therefore declare this event open in the name of the Father,
Ellen Group Limited, and the first African woman to be featured on the cover of the 2020 World Finance Spring Issue. Dr. Elizabeth Jack Rich, you're very much welcome. Thank you very much for coming. We recognize your presence. Thank you. Ẹ ṣé, ṣe mọ̀ pé táwọn kan bá láfíríkà wá ní pé. I'd like to invite him to the microphone if he's here with us to give the opening remark. Mr. Mayowa Ogunlola, thank you very much.
Good evening, ladies and gentlemen.
Some soft music while we make consultation, because we are going to be having some comments from some friends, family members, and associates of the Queen. And we ensure the comments are very brief as brief as possible. It will be my pleasure if we can get some music for the bands. And the organizers, we can put together some names of some people, few ones that we can get comments from on a day like this. Once again, I want to say congratulations to the Queen. And this place be boring at any moment. Let's enjoy the best of music tonight. It's very important. Thank you.
Máa gbọ́rọ̀ lẹ́nu mi, Elizabeth, Èdùmàrè má pa mí lówó rẹ̀ màmá wa. Elizabeth Jacqueline ọlọ́lá mo bá ròde. Ọba tó mọ́ ọmọ inú ìjọ mímọ́. Jacqueline mi, Elizabeth màmá wa. Ìjọ mímọ́ máa fi bẹ̀rẹ̀ torí Elizabeth Jacqueline. Ọba lọ́pẹ́ tọ́ sí. Olórí ọba lọ́pẹ́ tọ́ sí. Ọba lọ́pẹ́ tọ́ sí. Ọba lọ́pẹ́ tọ́ sí. Oyè. Màmá tó sọ fún ọ̀rọ̀ ṣubú. Rárá, rárá, ọ̀rọ̀ ṣubú. Rárá, rárá, ọ̀rọ̀ ṣubú. Fẹ̀yìntì Ẹ tọ́jú màdà mi ẹni rẹ̀. Èmi lálẹ́gbẹ̀rún wa. Mo yan olùgbàlà. Ògo Ọlọ́run ọba mi. Ìṣẹ́gun ló dé. Màmí fún mi láyọ̀ wá ń wí pé èmi tọpẹ́ tọ́ sí mo mọ́ra mi. Yẹ́yẹ́ lórí, ó wí pé èmi tọpẹ́ tọ́ sí mo mọ́ra mi. Èmi tó ń fojoojúmọ́ rí oore ọ̀fẹ́. Èmi tó ń fìgbà gbogbo rí àánú gbà o. Èmi tó dúró tì rí tó dúró ní tì láéláé. Èmi tó pẹ́ tọ́ sí. Máa gbára lẹ́nu mi mọ́ mi. Èmi tó pẹ́ tọ́ sí mo mọ́ra mi. Màmí fún mi láyọ̀. Èmi tó pẹ́ tọ́ sí mo mọ́ra mi o. Mọ́mí, èmi tó fojoojúmọ́ rí oore ọ̀fẹ́. Èmi tó fìgbà gbogbo rí àánú gbà o. Èmi tó dúró tì rí tó dúró ní tì láéláé. Èmi tó pẹ́ tọ́ sí mo mọ́ra mi. Yẹ́yẹ́ lórí máa gbọ́rọ̀ mi queen mother. Mọ̀mí, olú fún mi láyọ̀ bí a mọ́. Ọlọ́run tó bẹ́ẹ̀ lẹ́yìn yẹn kó má padà láéláé ṣàmì àdúrà máa bá wa. Màmá ló wá sọ̀rọ̀ kan sí mi létí fún mi láyọ̀. Ó ní òní dúró mi ẹ̀ ṣe o. Màmá sọ pé onídúró mi ẹ̀ ṣe gidi gan. Tó bá jẹ́ ènìyàn ló dúró ni wọ́n á ti máa sọ̀rọ̀. Tó bá jẹ́ ènìyàn ló dúró ni wọ́n á ti jápa. Tó bá ṣe ènìyàn ló dúró ni wọ́n á ti máa ṣe. Onídúró mi ẹ̀ ṣe. Màmí Margaret sanwó ẹ̀. Onídúró mi ẹ̀ ṣe. Onídúró mi ẹ̀ ṣe. Tó bá jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti máa sọ̀rọ̀. Tó bá jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti máa sọ̀rọ̀. Tó bá jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti máa ṣe. Onídúró mi ẹ̀ ṣe. Màmí fún mi láyọ̀ wípé agbẹjọ́rò mi ẹ̀ ṣe gidi gan. Yẹ́lá! Yẹ́yẹ́ Naomi, yẹ́yẹ́ fún ìmọ̀ agbára lẹ́nu mi, màmá olórí, ó ṣàpẹ́sẹ́ lẹ́dùnmarè gan-an. Màmí Mrs. Ọlátúndé sanwó ẹ̀ lọ́wọ́lọ́wọ́. Wọ́n sanwó màdàmí ẹni rẹ̀ ọba alábàárẹ̀ wẹ̀rẹ̀ wò. Wọ́n wí pé agbẹjọ́rò mi ẹ̀ ṣe gidi gan. Alábàárò mi ẹ̀ ṣe gidi gan. Tó bá jẹ́ ènìyàn ló dúró ni wọ́n á ti máa sọ̀rọ̀. Tó bá jẹ́ ènìyàn ló dúró ni wọ́n á ti jápa. Tó bá jẹ́ ènìyàn ló dúró ni wọ́n á ti máa ṣe. Onídúró mi ẹ̀ yẹ́yẹ́ fún ìlú sọ bẹ́ẹ̀ sọ̀rọ̀ sókè. Onídúró mi ẹ̀ ṣe. Onídúró mi ẹ̀ ṣe. Tó bá jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti máa sọ̀rọ̀. Tó bá jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti sá lọ. Tó bá jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti máa sọ̀rọ̀. Onídúró mi ẹ̀ ṣe. Màmá ló wá sọ̀rọ̀ kan sí mi létí. Ó wá sọ wípé dáńsà bí
Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe ẹ hẹ́tẹ̀.
Facetv wòsùwòbí.